Ní nọ́mbà mi o, ẹ má fún wọn ní nọ́mbà mi o, ẹ má fún anybody ní nọ́mbà mi o. Wọ́n láwọn ti gbọ́. Mo ní màmá, ẹ ṣọ́ra fún ẹni tẹ́ ẹ ṣe pàdé ní àdúgbò yín yìí o, ẹ ṣọ́ra fún ẹni yìí o, ẹ mọ nǹkan tẹ́ ẹ máa máa bá àwọn ẹni yìí sọ. I feel like she wanted an area friend. Ṣé you get? Téèyàn àtèèyàn bá dẹ̀ tún ti wá lọ ń wọnú ara wọn lọ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní, just like Sister Bukky Jesse said pé ẹni yẹn ó ti ń fall in love pẹ̀lú màmá, ó ti like màmá. Yes, maybe she is lonely. Ṣe get? Èmi dẹ̀ bá idea yẹn gbà tí màmá fẹ́ gbalé. Mo ní ẹ ṣe ẹni yẹn ló vindicate mi. Mo get it, but I don't want to be selfish at the same time. Ṣe get? Ṣe rí bọ́ ṣe ọ̀rọ̀ tó kúkú sọ lẹ́yìn èmi náà kúkú ń bọ́ta sọ gbogbo nǹkan tẹ́ni yẹn sọ, all right, but nǹkan tẹ́mi ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí ni pé màmá, ẹ wà careful torí ẹ̀ẹ̀mí tiyín náà, ẹ̀ẹ̀mí tiyín náà, ẹ wà careful. Èmi wá bá idea ńgbà yẹn tí màmá fẹ́ gbalé pé kí ló dé tí màmá àti àdúrà tẹ́ ẹ̀ gbalé papọ̀, ẹ gba three bedroom, kádùrà mú ìyàrá kan. Tàdúrà bá jáde láàárọ̀, I didn't say the lady did bad. Yàrá kan. Tàdúrà bá jáde láàárọ̀, I didn't say the lady did bad. Ẹ má ṣì mí gbọ́, ẹ má tún kọ́ ti ohùn mi, ẹ má tún forí èèyàn méjì gbára wọn. Now I'm talking about safety. You need to talk to someone. She is looking for friend ládùúgbò. That's nǹkan tèmi rí nìyẹn. Èmi lè ẹ̀yin àtàdúrà, ẹ rọra, ẹ jọ máa gbélé kan náà papọ̀. Ẹ gba three bedroom, ẹ jẹ́ ẹ̀yin ẹ mú yàrá kan, káwọn Tọ̀míwà tí Rẹ̀mílẹ́kùn mi, Rẹ̀mílẹ́kùn mi ni máa ń pọ̀ ọmọ yẹn. Mo like àwọn ọmọ méjèèjì, wọ́n smart. Ṣe get? Káwọn méjèèjì mú yàrá kan, kádùúrà mú yàrá kan. Tádùúrà bá ń jáde láàárọ̀, aṣojú yín. Oh, níbo ló ti lọ? Ok babe, báyìí tó wáyé pé ibẹ̀ yẹn ló lọ, ilẹ̀ ti ṣú.
No, you said.
Ẹ́?
You said no.
Ok, má pẹ́ o, èmi kan máa dá wà nílé o, àwọn ọmọ ti sùn. Tádùúrà bá ń lọ, tó bá jáde láàárọ̀, ojú yín ló máa ṣe. Tó bá wọlé padà dé lálẹ́, ẹ̀ mọ iye aago tó wọlé sùn. Èmi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, I don't know. Tọmọ yín bá jáde lábẹ́ yín láàárọ̀, ẹ máa mọ̀. Tó bá wọlé sùn lálẹ́, ẹ mọ iye aago tó wọlé sùn. Tí ò bá tí ì wọlé sùn, ẹ mọ̀ pé kò ì wọlé sùn. Àbí kí lẹ ní mo sọ, ẹ̀yin abiyamọ? Ọmọ 20 something years old tí ò tí ì fẹ́yàwó, tó bá jẹ́ studio ló ń lọ, tó bá jágbé, kó dágbére fún yín, kó gba studio ló, kó wọlé sábẹ́ yín. Àbí bó ṣe yẹ kó rí kọ́ nìyẹn, yẹn abiyamọ? Pàápàá jùlọ tírú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ wá ṣẹlẹ̀ sí sàkání yín, kí ló dé tẹ́ ẹ̀ lè má àdúrà sákàtà kẹ́yìn àtàdúrà jọ máa gbé? Àdúrà náà lọ dágbalé, ó lọ dágbalé sí ibi tó gbalé sí. Ẹ́ gbà tí mo dẹ̀ bá wọn sọ, tó jẹ́ pé àdúrà ò lè bá wọn gbé, àwọn àtàdúrà ò lè jọ gbalé, àdúrà ò lè ṣe kinní kan, mo dẹ̀ dákẹ́, mo dẹ̀ ń wò bọ̀. Èmi fi wọn ní ọ́fà yẹn pé, èmi fún wọn lọ́fà yẹn pé tàdúrà bá ń wọlé tó ń jáde, tó bá pẹ́ wọlé, ẹ̀ mọ̀. Tí ò bá wálé wá sùn, ẹ̀ mọ̀. Tó bá tiẹ̀ wá jẹ́ pé ó ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, gbogbo ẹ̀ lẹ máa mọ̀. Ẹ̀ tètè máa pariwo sí létí pé ṣọ́ ara ẹ̀, tó o bá gbọ́ràn bí mo ṣe ń sọ yìí, máa pariwo ẹ̀ síta. Mi ì lè sọ ju advice tí mo fún wọn yẹn lọ. Bóyá àwọn àti interviewer wa ṣe ń padà sọ̀rọ̀, mi ò dẹ̀ padà bí wọ́n mọ́. I feel like she's an adult.
Since tí mo ti advice wọn pé ẹ wà careful, ó ti tán síbẹ̀ náà nìyẹn. But tí màmá ò bá open up fún interviewer náà, she will definitely open up to somebody else too, because ọ̀rọ̀ wà nù màmá tí màmá fẹ́ sọ, torí Àṣànà ti da màmá, ó ti fojú màmá gbolẹ̀, torí àwọn olórí burúkú tó ń support Àṣànà, wọ́n ti drag màmá, wọ́n ti fojú màmá gbolẹ̀. Kí wàá ní point pé wọ́n ṣì ń support ẹ̀? Ẹ bá mi bí àwọn olórí burúkú yìí, ẹ jọ̀ọ́, ṣé wọ́n nífẹ̀ẹ́ Àṣànà ṣá? Ṣé ẹ nífẹ̀ẹ́ Àṣànà tó jẹ́ pé gbogbo àwọn tó wà pẹ̀lú Àṣànà, gbogbo wọn lẹ̀ ń fojú wọn gbolẹ̀, gbogbo wọn lẹ̀ ń drag, gbogbo wọn lẹ̀ ń ṣe? Ṣé ẹ sure pé ẹ ti lọ gbàbẹ̀ tẹ́lẹ̀ sí Àṣànà? Ẹ bá wa bí Àṣànà gan pé ṣóun fúnra rẹ̀ gan fẹ́ràn rẹ̀. So ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ, àbí báwo ló ṣe máa ń sọ? Ẹ jẹ́ kí n gbé ẹ̀yìn èèyàn wọlé. Tó o bá ti mọ̀ kó máa gùnkè, o ò ní sọ̀rọ̀, don't bother to come up. But if you know you are going to come up and you are going to add some input sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ní kó tẹ button kó wá sókè. Sister Bukky, Sister Bukky Jesse, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan-an, ẹ ṣé, mo dúpẹ́, torí gbogbo ara gbogbo ariwo tí mò ń pa látijọ́ ẹ pé bọ́rọ̀ ṣe ríre bọ́rọ̀ táwọn olórí burúkú apọkọjáyé ń yí mọ́ mi lọ́wọ́ pé irọ́ ni mò ń pa, ẹ̀yin lẹ ṣokùnfà bí ìmọ́lẹ̀ bó ṣe tàn sí ọ̀rọ̀ yẹn. Interviewer, ẹ̀yin náà ṣe, ayé ò wá ní mú yín o, ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú o, ọkàn yẹn á balẹ̀. Yìí tẹ́ ẹ ṣe yìí, ẹ ní ṣàṣe, ẹ ní ṣoore jẹ̀bi o, ẹ ní ṣoore jẹ̀bi o. Ọlọ́run á kó yín yọ nínú ìtẹ̀wà yìí. Gbogbo àwa tá à ń sọ òótọ́ nídìí ọ̀rọ̀ yìí, ọ̀run á kó wa yọ, ọ̀run á ṣaládàbò lórí wa tilétilé wa, ọ̀run á wà pẹ̀lú wa. Gbogbo ẹnikẹ́ni tó bá gbé ọwọ́ kọ́wọ́ sí wa, wọ́n á fi ọwọ́ náà ṣera wọn, torí ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, ara ẹ̀ ló máa fi ń nà ní àṣẹ Èdùmàrè. Send request only if you are ready to say something. If you are not ready to say something, don't come up and come and use this place as your restroom. Send request and join and say and engage us here, because kò ń ṣe joking matter ló ṣẹlẹ̀ lénìí, kò ń ṣe ọ̀rọ̀ kékeré. Èmi gan pàápàá, èmi lọ lọ́pẹ́, èmi tó ti pè ní ìkà, èmi tó ti pè ní ẹ̀gbọ́n òṣì, èmi tó ti pè lónírọ́. Àbẹ́mọ̀ pé nínú yín gbà mí, ẹ wò ká ṣó ṣeé ṣe kọ́rọ̀ yìí ṣẹlẹ̀ ṣá. I've checked my water. Mo fẹ́ gbáwọn èèyàn wọlé kí n lọ ṣe ẹ̀bà yẹn ni. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ gbà mí gbọ́, ẹ̀yin tẹ́ ẹ rò pé rọ́ ni mò ń pa láti jọjọ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, mo dúpẹ́. Bàbá Mohbad, mi ì ní dánu dúró lálẹ́ yìí láì dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Mo dúpẹ́ pé ẹ fìfẹ́ gbà mí padà. Mo dúpẹ́ pé ẹ sọ statement kan pé Kàrímọ́ náà ń wá justice. Ẹ trust mi, ẹ believe mi pé mò ń wá justice. Bàbá, ẹ ṣé. Ẹ̀mí Ọlọ́run ò ní dágbére nínú ayé yín, ìmọ́lẹ̀ yín ò ní wọ òkun, iṣẹ́ ìránṣẹ́ yín á túbọ̀ máa tẹ̀síwájú dọjọ́ ogbó yín ni. Ọlọ́run á dẹ̀ bá mi tù yín nínú agbára Ọlọ́run. Ẹ send request, ẹ jọ̀ọ́. Ah, àwọn ojú tèmi rí bí kò ju ojú tí mo mọ̀. Mi ì ráwọn ojú tí mo mọ̀ ń bí yìí o. Táì mo ti lọ, a lot of them wọ́n ti lọ sùn. Send request, send request if you know you want to talk.
Send your request. Ah, fake page ló pọ̀ nù wọn. Ogunsanya Samuel, did you send request? I didn't see you here. I didn't see your request. So I didn't see your request. That's why I didn't bring you up. Ẹni tí mo gbé sókè, ṣé network kò jẹ́ kán sọ̀rọ̀? If you don't want to send requests, I've passed my message across. We can call it a day tonight. It has been a busy day. Yeah, I can't see the person. I think it's the network. So if you are not coming up, we are, it's been a busy day. Let's call it a day. Tó bá dẹ̀ pé ká bẹ̀rẹ̀, ká tún continue lọ́la náà ni. But if you want to send a request, you can send your request and let's talk. Okay, mo ti rí Àbọ̀ì. Àbọ̀ì ti send a request. Mo Àbọ̀ì dáadáa.
Mommy J, how are you?
Àbọ̀ì, ẹ káalẹ́ sir. Ẹ káalẹ́.
Ṣé ṣé dáadáa ni? Ẹ kú ohùn látàárọ̀. Ẹ pẹ̀lẹ́. Ọgbójú ogun lé ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀, ó dẹ̀ kíra gan. You really try and say all the things, everything with all honesty. Ṣé rí ẹni tó ní káyé da, òun nìkan kọ́ ló máa jẹ́. Ohun gbogbo tẹ́ ẹ ṣe fún ìdílé yìí àti àtàwọn tó wà nítòsí yìí, wọn ò ní mọ iye ẹ̀ ń sìn yìí. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kán mọ iye ẹ̀ because wọn ò fẹ́ mọ̀ ọ́. Ẹ̀rí, because téèyàn bá ń lọ sínú iná tó ara ẹni fà ń padà, ó yẹ kó lè dúpẹ́ lọ́wọ́ ẹnìyẹn pé ẹnìyẹn ṣe é. Kíní kan ní òye mi, òun ní pé àwọn òkè lọ́hùn yìí, àwọn olùlẹ̀ nation wọ̀nyí, ẹjọ́ kí ni gain wọn pẹ̀lú gbogbo bó ṣe ń ṣe yìí? Kò sóòótọ́ kankan ní gbogbo ìrìn àjò wọn rárá àtọ̀. Ó dàbí pé wọ́n set arábìnrin yìí gan up for a tomorrow disappointment. Hello? Hello?
Lọ́dọ̀ MFM lánàá. Lánàá.
Yes, mo rí bẹ́ẹ̀ náà. Èmi torí èmi torí ọ̀rọ̀ tẹ́ ẹ shed light Mo rí.
Pé kán papọ̀ wọ́n papọ̀, wọ́n papọ̀. Tí mò ń shed light lọ ṣe àtàkùn. Kẹ́ ẹ rí i pé tó bá yẹ pé wọ́n papọ̀,
Because you are shed
tán bá ń papọ̀, ọ̀rọ̀ tí bàbá yẹn lọ sọ, tí màmá lọ sọ síta yẹn,
Bẹ́ẹ̀ ni. Bàbá ló máa sọ fún.
Bàbá ló máa sọ fún.
But like you observe, mo ti sọ a day ṣe wọn pé ọjọ́ the second to the last coroner yẹn, ẹ rí i pé ìyá Mohbad ló kọ́kọ́ sọ̀rọ̀, ìyá Mohbad ló kọ́kọ́ fire salvo ní kóòtù níjọ́ yẹn. Ó lè fi wá sílẹ̀, ẹ jẹ́ ká lọ tọ́jú ẹbí wa. Now mo wá rí gbogbo nǹkan tó sọ yẹn.
Àwọn ni màmá ń ju sọ́ọ̀bù yẹn fún jọ yẹn o, sọ́ọ̀bù yẹn àwọn ọlọ́ọ̀ni jọ yẹn o.
Mo mọ̀. Mo mọ̀, but màmá ò wá jù ú genuinely in view of ṣe pé alẹ́ ọjọ́ yẹn ni Fọláṣadé jáde. Alẹ́ ọjọ́ yẹn ni Fọláṣadé àbúrò màmá jáde tó ń sọ ó full, I mean, 100%, ó kọ́wọ́ sẹ́yìn Darosha ni pẹ̀lú àdúrà pé nothing must touch them. Èpè ló ń gbé Prime Boy ìṣẹ́njọ́ náà kó ló di pé Tẹ́ni ọmọ ológo pẹ̀lú mọ́mí jókè ṣe ń correct ẹ̀ ń jọ́ náà.
So ọjọ́ yẹn lèmi ti wò ó pé ìjọ wa possible kí Fọláṣadé máa sọ gbogbo nǹkan tó ń sọ yìí, tí kì bá ṣe wípé ẹ̀gbọ́n ẹ̀ yẹn, mummy mo, ó mọ̀ sí gbogbo nǹkan tó ń sọ. Darosha ó sọ the same, gbogbo nǹkan tó sọ náà the same, bí pé the same thought ní gbogbo wọn lọ́ ń fẹ́. Mo dẹ̀ sọ gbà yẹn, mo ní mummy mo yìí, ó ti bò, ó ti gba kámúlérè ọ̀rọ̀ mo, but protection ló ń wá fáwọn tó kù yìí. Ìyẹn ló ṣe ń sọ báyìí, protection ló wá fún wọn. But káwá ní pé ó wá ready genuinely. You made a very good point, valid point. Genuinely, tí ìyá yẹn bá pe bàbá mo, bàbá mo ò ń ṣe bí mo ṣe wo máa yẹn ò ṣe yọ̀kan tó lágbájá lọ títì náà. Ohun tó ń tán lẹ, ohun tó ń rùn lẹ̀ yìí á tán, tó bá jẹ́ pé genuinely ó fẹ́ ṣe èsì kìíní lóòótọ́ àti lódodo. Tó bá lọ, tó bá pe bàbá yẹn ní tòótọ́, tó wárìrì, tó kúnlẹ̀, tó bomi lójú, I'm very sure bàbá yẹn máa pa wọ́n sílé, kò ní pa wọ́n síta mọ́. I am very very sure. Ṣùgbọ́n good enough, oníbàbọ̀ sì ni bàbá wọn ò lè wá òótọ́ yẹn tì lẹ́nu bàbá yẹn. Tí bàbá yẹn bá fẹ́ paná pé ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run, a lè fi sọ́wọ́ Ọlọ́run náà dáadáa nítòótọ́, ṣùgbọ́n kàkà kéwé àgbọ̀n dẹ̀, ìpele ló ń pele. You have said and done enough to revive this family, but unfortunately, ìyá Mo especially,
Kàrímọ̀ Kàrímọ̀ ń ṣe
ìyá Mo especially, ah, ìyá Mo especially kò Kò wọn gbìyànjú.
Kàrímọ̀ fẹ́ràn ẹ̀ ni.
Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ nítòótọ́, nítòótọ́ àti lódodo. Ó lè jẹ́ mistake ipò tí nǹkan máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n tó bá wù Ọlọ́run, Ọlọ́run lè wò wá. Ṣebí ajá ń ṣe Ọlọ́run tọ́lọ́run dáríjì wá. Bàbá kan wà ní Nàìjíríà, ọmọ Ogun State ni bàbá tó ṣe tó máa ń pààyàn láwọn ìgbà kan yìí, Ṣínà Rambo tó ẹmọye ẹ̀mí tó lòun waste ni, over 1,000 ẹ̀mí ló lòun waste. Aláboyún ń lọ, ọmọ kékèké lọ. Today he is an evangelist. Today he is an evangelist. Kò sóhun tọ́lọ́run ò lè ṣe. I don't understand why tí, because gbogbo bó ṣe ń lọ yìí, they cannot win this game. Bàbá ló máa win case at the end of the day. Wọn tó bá ní kó máa fà á, kó máa fà á one on one, wọn ò lè win bàbá tọ́.
Mo ti sọ fún wọn pé òkú òkú ń lò, bàbá ọmọ ló lọmọ. Èmi ti kọ́ lórí fún wọn, mo ti pàṣàmọ̀ fún wọn.
Wọn ò lè win bàbá o.
Wọ́n ní Kàrímọ́ ní ó ní psychosis, mental patient ní Kàrímọ́. Èmi lẹ̀ tí ń wò wọ́n.
Àǹtí Karimo.
Wọn ò lè win bàbá yẹn. Okay.
Àǹtí Karimo, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ mọ̀.
Ẹ rà, ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò. Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú yín. Ẹ ti gbìyànjú gan, but it's so unfortunate pé gbogbo ẹ̀ já sí ọ̀nà ibi tó lọ já sí. Nítorí ẹ ṣèṣe pé ọmọ ìyá mi, ọmọ ìyá mi, kí nǹkan má ṣe, but ẹni tó ti ṣe mistake ọ̀rọ̀ yìí, mummy yìí ni láti ilẹ̀. But nígbà míì tí abiyamọ bá wò ó pé òun ń ṣèkẹ́ ọmọ kan jù kan lọ, ibi tó máa ń padà já sí lélẹ̀. Kò sí ọmọ kan tó jù kan lọ. A gbọ́dọ̀ ṣèṣe ń pé a fẹ́ràn ọmọ kan jù kan lọ ká tún fi ràn àwọn ọmọ yẹn, kò ń ṣèkan tó dáa, but it is well.
Ẹ bá bi mí pé ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀ wọ́n, nǹkan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí mo fi ṣẹ̀ wọ́n.
Àwọn ló jẹ́ kí nǹkan ìṣẹ̀lẹ̀.
Ẹ̀ṣẹ̀ kan Pé òótọ́ ọ̀rọ̀ tí máa ń bá wọn sọ̀rọ̀.
Àwọn ló jẹ́ kí nǹkan ìṣẹ̀lẹ̀. Because kò sí abiyamọ nígbà tí ọ̀rọ̀ fẹ́ fọ́jú tí àbúrò yín ti update fún yín, abiyamọ ìyá òun ló jọ bí yín. Tí ìyá tí mummy yín bá ti tó ti dìde, tó ti tara ṣàṣà, tó ti pẹ̀yìn méjèèjì, tó ti fa etí pé mi gbọ́dọ̀ gbọ́ pa níta yẹn mọ́, tó ti dúró wọ́ọ̀dì wọn pé mi ni mo bí ẹ̀yin méjì, ọ̀rọ̀ yóò ní débi tó dé yìí. To be sincere, ọ̀rọ̀ yóò ní débi tó dé yìí, but I don't know, because àwọn ọgbọ́n fún ara wọn tí wọn ò jáde, bó yẹ kójú máa tì wọ́n. Ọmọ ìyá méjì kan wo ibi tí ọ̀rọ̀ dé.
Bẹ́ẹ̀ ṣe sọ yẹn bẹ́ẹ̀ ṣe sọ yẹn
Ọjọ́ kan ọjọ́ kan àwọn náà máa lọ.
Ìjọ kan máa lọ, ẹ̀yin ọmọ ìyá yìí náà ló máa kú.
Mo wá kọ́kọ́ já yá wa máa sọ pé wọ́n ti bẹ́ẹ̀, wọ́n ti bẹ́ẹ̀, òun ni ò gbọ́, wọ́n ti ṣe báwọn ò gbọ́.
No.
Ọkọ mi pè ya Wùnmí lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ó pè ya
Kò sẹ́ni tó máa jáde fún tó máa gbèjà àbúrò ẹ̀, ọmọ yìí ẹ̀. Àbúrò yẹn máa wá jáde síta tá update wọ update yẹn, no matter how. Kò sẹ́ni yẹn tó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí ò ní bínú wípé ìwọ náà ṣáà ni mò ń gbèjà, nobody above me. Ṣe tí má tiẹ̀ sọ́rù nǹkan báyìí pé ìwọ náà ṣáà ni mò ń gbèjà, nobody above me. Ṣe tí má tiẹ̀ sọ́rù nǹkan báyìí, ìwọ náà ni.
Yọ, ẹ jẹ́ kí n yọ kúrú. Ópì, mo wà lórí fóònù, mo ń bẹ Wùnmí báyìí, mo ń ké omi ojú báyìí, Wùnmí ìjọ máa update fún mi, Wùnmí ìjọ máa update fún mi. Ó dẹ̀ kọ́ ti fóònù yẹn mọ́ mi lẹ́nu, ó dẹ̀ lọ type, ó dẹ̀ update fún mi.
So ẹ ṣe rí tìyá Mohbad àti Karimo, ẹ jẹ́ ẹ fi ìyá Mohbad lẹ̀ sí ààyè wọn.
Shakiro, oh, the mute. Shakiro, mute now.
Tẹ̀rí mọ́mì Mohbad, mọ́mì Mohbad, mọ́mì Mohbad, ah, ó máa ga o. Ah, ọmọ yẹn, may his soul rest in peace. Ṣẹ́rí gbà míì tí ọmọ bá gba ibi tó yẹ kó gbà jáde, ah, ìyá Mohbad, no, kò yẹ kí ọ̀rọ̀ yìí, kò yẹ kó rí báyìí. Ẹ̀yin tó yẹ kẹ́ dúró fọ́mọ yín, kò sí ìjà tó bá wà láàrin ẹ̀yin àti bàbá Mohbad. Ẹ̀yin méjì yẹn ló yẹ kẹ́ ṣọ́ra yín lọ́kàn. Kò yẹ kí Mohbad wà nínú ibi tó wà up till now, kò yẹ. Mélòó ni ayé sẹ́yìn gbogbo fúnra yín àti ìyá àti bàbá ṣe gbàgbé pé ẹ máa kú ṣá? Gbogbo wa la máa kú, gbogbo wa la jẹ gbèsè kínní yìí. Ọmọ yẹn wà nù bẹ̀yẹn ń ráre. Ẹ jẹ́ kí àwọn ọ̀tá ẹ̀ kí wọ́n yọ̀ nígbà tẹ́yìn ẹbí ò ṣera yín lọ́kàn, ẹ̀yin ẹbí ò ṣera yín lọ́kàn. Kò yẹ kí Mohbad ṣì wà ń bẹ̀ yẹn. Now, ṣé gọ́ọ̀mẹ̀ntì ẹ fẹ́ sọ pé ẹ fẹ́ gbẹ́kẹ̀lé pé kinní kan kinní kan kinní kan kì í ṣáà rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí gan báyìí sí? Tó bá rán yàn lọ sẹ́wọ̀n gan, ṣé wọ́n lọ sẹ́wọ̀n mọ̀ ní apartment kan lọ́yìn kọ́ là ń rí báyìí lórí pé wọ́n gbà fún everybody tó ń lọ kìíní? Ṣé ṣọ́ṣọ́ gan pé justice wà ní Nàìjíríà ni? Ṣóṣù ni nílé ayé yìí kéèyàn ṣáàjú ara ẹ̀. Ẹni tó kú ní títí ẹ gbé, ẹni tó kú ní títí ẹ gbé. Kéèyàn ju ara ẹ̀, no matter what, kéèyàn stand on his feet, kó ju ara ẹ̀. Kò séèyàn tó máa fẹ́ràn yàn ju títí tí báyìí ju ara èèyàn lọ. Tíyàn bá dẹ̀ ti ń ní kọ́kọ́ gbádùn ayé ara ẹ̀ ná before you even say ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ mi, tó bá ti ju ọmọ èèyàn lọ, because nobody love you, nobody love you. Only your children that will love you. Nobody love you. They will all fake it. Nǹkan tó bá ń rí jẹ lọ́wọ́ èèyàn, òun nìkan ló máa mọ̀ pé yes, ẹni yìí ló máa fìfẹ́ hàn. Tí nǹkan yẹn bá tán, kò sí nǹkan kan mọ́. Bàbá Mohbad nìkan ló ń dúró nídúró pé àwọn fẹ́ràn ọmọ yìí. That was bàbá Mohbad nìkan ni. Ìyá Mohbad, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ lè sọ fún Wùmí náà, Wùmí nìṣó tí àti Kàrímọ́ ṣe sọ. Gbogbo ọ̀rọ̀ yìí máa ti tán lẹ̀, kò ní sí gbogbo àwọn tó ń ṣe oríṣiríṣi lórí social media, kò ní ṣẹlẹ̀ mọ́. Ìyá Mohbad, tẹ bá lọ, tẹ tọ́ bàbá Mohbad lọ, tẹ mọ́ àwọn èèyàn tẹ mọ̀ pé lè mú lọ, ọmọ Yorùbá ni wà, tẹ ẹ kúnlẹ̀ síwájú bàbá Mohbad, ọmọ yẹn tẹ ẹ gbé dání, tí àǹtí Kàrímọ́ ṣe sọ, yes, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni tẹ́ ẹ gbé dání. Ah, Mr. Alọ́bàjòsí, gba ọmọ yìí kó tó bá fẹ́, tó bá yẹ kó fẹ́, kó tó bá fẹ́ ṣe fọmọ yìí tó fẹ́ pàjẹ́, gbà ó yá, máa pàjẹ́ lójú wa báyìí, kẹ́ ẹ sunkún sí lọ́rùn ọmọ ọmọ ẹ lọmọ yìí. Jòsí, jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yìí tàn. Tẹ́ ẹ mú Wùmí dání, Wùmí ó yá máa bọ̀, ó yá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì síbẹ̀ yẹn. Even ìyá mọ́mì yìí gan, tó bá gbé ìgbésẹ̀ yẹn náà láti ilẹ̀, táwọn náà máa dúró pé ẹ kíní kan nǹkan a máa fa case yìí tó, ọ̀rọ̀ yìí ò ní dàrú báyìí, ọ̀rọ̀ yìí ò ní dàrú báyìí. Ọ̀rọ̀ ìyá ti yanjú, wọ́n ti lọ sin Mohbad tipẹ́tipẹ́, wọ́n ti lọ sin Mohbad tipẹ́tipẹ́. Kí là ń fà? Kí là ń fà? Ẹni tó ti kúrò lè dìde mọ́ bọ̀. Kí là ń fà tó le tó tó báyìí? Tẹ bá gbé ìgbésẹ̀ wípé no, ọ̀rọ̀ yìí, but mọ́mì Mohbad, in fact, ohun bá gbé ìgbésẹ̀ wípé no, ọ̀rọ̀ yìí, but mọ́mì Mohbad, in fact, ohun yín tá wá ń gbọ́ níta yìí, ẹ̀yin náà ń play game ni, ẹ̀ ń play game. Ẹ̀yin gan ò fẹ́ràn ọmọ yín kú. Ó Dà pé nǹkan everybody, I've never been a party to pé bí Wùnmí ṣe nǹkan fún Mohbad or kò ṣe nǹkan fún Mohbad. Nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Nǹkan tó pamọ́, Ọlọ́run nìkan ló mọ̀. Ọlọ́run nìkan ló lè tàn mọ́lẹ̀ sí nǹkan yẹn. At that moment, kò sí anybody tó lè tàn mọ́lẹ̀ sí, tó lè mọ̀. But Ọlọ́run yìí, but Mohbad ti ọmọ yẹn jẹ̀kẹ̀rẹ́ ẹ̀yàn tó bá wò ó pé òun bí òun ṣe ìkà fúnyàn, tó wò ó pé ẹnìkan kan ò rí òun, Ọlọ́run wà bẹ́ẹ̀ tó rí i. Ó lè pẹ́, ó lè yá, kàmáà ni ó máa padà kọ́mọ̀ kú. Ó lè pẹ́, ó lè yá. And for Wunmi náà tó yẹ pé yes, ó ń ṣe tó bá ti ṣe DNA tó ń request fún, gbogbo ọ̀rọ̀ yìí máa ti tán lẹ̀. Òun gan fúnra ẹ̀ sójú òtí ni kó máa béèrè DNA, DNA, kí gbogbo àgbáyé máa béèrè DNA lọ́wọ́ obìnrin. It's not a death sentence. DNA is not a death sentence now. If you have do it, tó bá ṣe fún wọn lójú pé ok, DNA lélẹ̀, ọ̀rọ̀ yìí gan máa ti tán nílẹ̀. Tó bá mọ̀ pé yes, Mohbad ló ní ọmọ yẹn, Mohbad ló fún ẹ lóyún, kò take anything, kò take anything láti clear orúkọ ọmọ yẹn gan. It's your life. This is a stain for you too, Ọmọ́wùnmí. This is a stain for you, for you too, Ọmọ́wùnmí. This is a stain for you. Kò síbi tó lè lọ, kò sí ọkùn kó lọ gbogbo ìlú òyìnbó yìí, wọ́n ti ojú ẹ̀ ti wà ń ta. Kò o lè mọ́mọ́ ìwálé ló máa sọ, o lè mọ́mọ́ ìwálé o. Clean your, ah, irọ́, o lè mọ́mọ́ ìwálé o.
Mi ò bọ́mọ náà mi ò bọ́mọ náà máa ronú.
O lè O lè mọ́mọ́ ìwálé ló máa sọ, o lè mọ́mọ́ ìwálé o. Clean yourself.
Ọmọ tó wà lọ́wọ́ ẹ̀gbọ́n, ó yẹ kó ti bẹ̀rẹ̀ school gan because of fear.
You're such a young girl.
Ọmọ yẹn ò lè bẹ̀rẹ̀ school.
Sincere, you're such a young girl. I always feel for you. I always put you like if you are my daughter and come. Jókòó kó ronú, jókòó kó ronú, kó wo life tí wọ́n gan. You still have a long way to go. You still have a long way to go. Lọ ṣe nǹkan tó bá jẹ́ tó bá mọ̀ pé ah, mi cheat on Mohbad ní during ìgbà tí mo fi ní oyún ọmọ yìí, àbí Mohbad, ó sọ fún mi pé Mohbad ló ná ọmọ yìí. Just go ahead and do it and clear off everything. Kó dẹ̀ move on fún life ẹ pẹ̀lú ọmọ ẹ. I'm not gonna advise you to give anybody your son. Because maybe because mi lè fọmọ mi lẹ̀. You just move on with your life, with your son, and start a new life, a better life for yourself. I know that you start gbogbo máa lọ Gbogbo máa lọ kíní kan lé ní máa lọ coroner inquest, máa lọ máa kó sójà kiri.
Ẹ̀sìn yẹn ló fẹ́ ṣe.
Are you not tired of it?
Ẹ̀sìn yẹn ló fẹ́ ṣe, ẹ̀sìn yẹn ló wù láti ṣe.
Ó múra bí ẹni lọ.
Are you not tired of it? I always feel for you, to be sincere.
Ẹ̀sìn yẹn ló wù láti ṣe, ẹ̀sìn yẹn gangan ló fẹ́ ṣe.
Just go ahead and clear the boy's name and clear your own name too and move on with your life. Ọmọ wù mí with your ṣé kíní yẹn kó clear ẹ̀.
Ó múra bí ẹni
Máa wo tó bá wo future fún ara ẹ̀, fún ara ẹ̀ kó
Ibo ibi yòówù tí ò bá já sí àti pé ogún gan àti Kàrímọ́, ẹ jẹ́ kí make kankan clear because I know Ọmọwùmí, you gonna come across this video one day. See, let me tell you something. Torí ẹ̀dá nílé ayé tí kò bá ti kú, ìrètí òpin o. Tí ẹ̀yàn ò bá ti kú, tẹ́mi bá ti bọ́ nìkan ni kò sí kankan mọ́. Ọmọwùmí, torí gbogbo ọ̀rọ̀ tó o pé Mohbad kó sílẹ̀ yẹn, tí Ọlọ́run bá kọ́ mú ẹ pé ó máa là ju ìkan tí Mohbad kó sílẹ̀ lọ, Ọmọwùmí, kó o máa fọ̀gbẹ́ lẹ́nu yìí ẹ̀ wàá làlà yẹn, wàá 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 wàá.